Aláròye máa wí o.
Ó tán o, ilẹ̀ Amẹ́ríkà ní kò sáàyè físà fún àwọn ọmọ Nàìjíríà mọ́. Orílẹ̀-èdè Amẹ́ríkà ti fòfin de fífún àwọn ọmọ orílẹ̀-èdè 75 ní ìwé ìrìnnà wá sílẹ̀ wọn. Bẹ́ẹ̀ ló tún fẹ́ẹ́ bẹ̀rẹ̀ àyẹ̀wò àwọn tí wọ́n ti forúkọ sílẹ̀ fún físà wọn tẹ́lẹ̀. Ìgbésẹ̀ yìí ni wọ́n sọ wípé yóò bẹ̀rẹ̀ lọ́jọ́ 21 oṣù kínní ọdún yìí, tí ọ̀rọ̀ náà sì kan àwọn orílẹ̀-èdè bíi Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè míì. Gẹ́gẹ́ bí agbẹnusọ wọn Tommy Pigott ṣe wí, bí àwọn kan ṣe fi owó orí tí àwọn ará ìlú ń san lu jìbìtì ní Minnesota, tí ajere ìwà náà sì ṣẹ́ mọ́ àwọn ará Somali tàbí Somali tó ti di ọmọ Amẹ́ríkà, ìyẹn Somali Amẹ́ríkà lórí ń ló fà á tí ilẹ̀ Amẹ́ríkà fi yarí kanlẹ̀ báyìí. Nínú oṣù kọkànlá ọdún 2025 ní ọ́fíìsì ilẹ̀ Amẹ́ríkà fi ìwé ìlànà kan ṣọwọ́ sí àwọn aṣojú wọn káàkiri àgbáyé, nínú èyí tí wọ́n ti pàṣẹ fún wọn láti máa ṣàyẹ̀wò ẹnikẹ́ni tó bá fẹ́ wọ ọ̀dọ̀ wọn fínífíní. Ìlànà tuntun náà fààyè gbà wọ́n láti má ṣe fún àwọn tó bá fẹ́ wọ orílẹ̀-èdè wọn ní físà tí kùdìẹ̀-kudiẹ bá wà nínú ọjọ́ orí, ìlera, àìlèsọ̀yìnbó dáadáa, ètò ìṣúná àti ìtọ́jú ọlọ́jọ́ gbọọrọ. Bẹ́ẹ̀ ni wọ́n sọ wípé kò ní sí ààyè fún ẹnikẹ́ni tí wọ́n bá fura pé ṣe ló kàn fẹ́ lo àǹfààní àkóyawọ́ orílẹ̀-èdè Amẹ́ríkà láti wọbẹ̀ kó sì máa ṣe nǹkan tó bá wù ú. Orúkọ àwọn orílẹ̀-èdè tí ọ̀rọ̀ náà kàn ní orílẹ̀-èdè Nàìjíríà, Afghanistan, Albania, Algeria, Côte d'Ivoire, Cuba, Democratic Republic of the Congo, Egypt, Ethiopia, Ghana, Guinea, Haiti, Iran, Iraq, Jamaica, Liberia, Libya, Morocco, Rwanda, Senegal, Sierra Leone, Somalia, Tanzania, Togo, Tunisia, Uganda, Uruguay àti àwọn orílẹ̀-èdè míì káàkiri àgbáyé. Florence Babasola ló ṣe àkójọpọ̀ ìròyìn yìí fún ìkànnì Aláròye Online TV.